Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin èèyàn mi lórí àìrìnjìnà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ń bá mi subscribe sórí YouTube channel mi. Lónìí, ohun tó kà mọ̀mọ̀ tó jẹ́ kàyéfì tá a mú wá ni a lè pè ní ìlú àwọn ejò, níbi tí iye àwọn ejò ti pọ̀ ju àwọn èèyàn lọ. Àwọn ejò olóró gba ìjọba ní agbègbè yìí tí ìjọba fi ní àwọn èèyàn ò gbọ́dọ̀ súnmọ́ ibi tí wọ́n wà. Orúkọ agbègbè náà ní erékùṣù ejò, ìyẹn Snake Island, tí wọ́n mọ̀ sí Ilha da Queimada Grande. Orílẹ̀-èdè Brazil ló kalẹ̀ sí nínú omi òkun Atlantic, ìyẹn Atlantic Ocean, ní agbègbè abàmì náà wà. Ó fi nǹkan bíi kìlómítà 33, tá a lè pè ní máìlì 31, jìnnà sí etí òkun tó wà ní Sao Paulo lórílẹ̀-èdè Brazil. Ó tóbi tó éékà 43, 43 hectares. Ọ̀pọ̀ lè máa rò pé kí ló dé tí agbègbè yìí léwu tó èyí. Ó di mímọ̀ pé erékùṣù náà ní ilé fún ìsọ̀rí àwọn ejò tó sì lóró jù lágbàáyé tí wọ́n ń pè ní golden lancehead viper, ìyẹn Bothrops insularis lédè àwọn onímọ̀ sáyẹ́ǹsì. Erékùṣù yìí nìkan ni èèyàn ti lè rí ẹ̀yà ejò olóró náà. Oró rẹ̀ a sì máa rorò ní ìlọ́po 5 ju ti àwọn ẹ̀yà tó ń gbé lórí ilẹ̀ sàn-án, ìyẹn mainland lọ. Wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé bí èèyàn bá kó ìyọnu àwọn ejò yìí, ó lè fa kí ẹ̀jẹ̀ ó máa jáde látinú ẹ̀yà ara tó wà ní inú, ìyẹn internal bleeding. Ó lè fa kí èròjà inú ara tá a mọ̀ sí tissue ó kú fínfín. Kíndìnrín, ìyẹn kidney ẹni, lè sọ iṣẹ́ lẹ̀. Kódà wọ́n ní bí ẹni tí irúfẹ́ àwọn ejò yìí bá bù ṣán kò bá rí ìtọ́jú gbà lásìkò, onítọ̀hún lè kí ayé pé ó dìgbò ṣe láàrin wákàtí díẹ̀. Kódà àwọn onímọ̀ sáyẹ̀nsì sọ pé ó kéré tán èèyàn ó bá ejò kan pàdé láàrin àlàfo mítà 1 sí 5 ní erékùṣù náà. Ó wá yẹ kí a wo ìdí tí ejò yìí fi pọ̀ bìbà ní agbègbè tí a ń perí yìí gan. Àwọn òǹpìtàn jẹ́ kó yé ni pé ní nǹkan bíi 11,000 ọdún sẹ́yìn, bíbí òkun, ìyẹn rising sea levels, gé agbègbè yìí kúrò lára àwọn agbègbè yòókù nílẹ̀ Brazil. Ohun tó ṣẹlẹ̀ yìí ló ṣe àwọn ejò náà mọ́ agbègbè náà. Èyí jẹ́ kí àwọn ejò náà ó gba kámú pẹ̀lú agbègbè tuntun tí wọ́n bá ara wọn náà. Níṣe ni àwọn ejò náà ṣàdédé bẹ̀rẹ̀ sí pọ̀ sí bìbà, tí wọ́n sì ń pèsè oró ẹnu sí. Oró ẹnu àwọn ejò yìí ni wọ́n fi máa ń wá oúnjẹ. Ohun tí wọ́n máa ń jẹ jù ní ẹyẹ. Oró alágbára ẹnu wọn yìí náà ló máa ń tètè pa èyíkéyìí ẹranko, pàápàá jùlọ àwọn ẹyẹ, kó tó di pé wọn yóò sọ pé àwọn yóò fò kúrò. Ọ̀pọ̀ lè máa wò pé ǹjẹ́ àwọn èèyàn tilẹ̀ ń gbé ibẹ̀, àbí pé ṣé ó bófin mu láti máa lọ ṣe àbẹ̀wò síbẹ̀. Àwọn èèyàn ò gbé ní agbègbè náà lóòótọ́. Bẹ́ẹ̀ sì ni ìjọba ilẹ̀ Brazil ti fi òfin de kí àwọn èèyàn ó máa lọ ibẹ̀, àyàfi àwọn olùṣe ìwádìí ìjìnlẹ̀ tá a mọ̀ sí researchers tí wọ́n ti gba àwọn àkànṣe ìwé àṣẹ tá a mọ̀ sí special permit lọ́dọ̀ ìjọba ilẹ̀ Brazil. Àwọn ìsọ̀rí kejì tí ìjọba gbà láàyè láti máa wọ erékùṣù àwọn ejò, ìyẹn Snake Island yìí, ní àwọn ọmọ ológun orí omi ilẹ̀ Brazil láti lè máa ṣe àmójútó ibùdó tí wọ́n ń pè ní lighthouse, èyí tó wà fún ìpèsè ìtànsán iná tó ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn awakọ̀ ojú omi tiléeṣẹ́ ológun lórí omi òkun tó wà lágbègbè náà. Àwọn ìtàn àtayébáyé tiẹ̀ ní àwọn olùtọ́jú ibùdó lighthouse yìí àti àwọn mọ̀lẹ́bí wọn ti kú látàrí ejò tó bù wọ́n ṣán láti ẹ̀yìn wá. Ìtàn fi yé ni pé kódà àwọn apẹja tó ṣèèṣì bá ara wọn ní erékùṣù ejò yìí, ìbùkúbù ní àwọn ejò bù wọ́n ṣàn. Ṣé Yorùbá ló máa ń ní ọ̀rọ̀ òkèèrè bí ọ̀bá lẹ́kan á sì dín kan? Bó tilẹ̀ jẹ́ pé àbùmọ́ tàbí àpọ́npo ó lè wà nínú ìtàn kan tàbí òmíì nípa àwọn ibùdó yìí àti ejò tó wà ńbẹ̀. Àmọ́ ó ti di fífi múlẹ̀ wípé àwọn ejò náà ní oró kànrànjẹ́gbọ́n aránni lọ sí ọ̀run láìrò tẹ́lẹ̀ lẹ́nu. Ohun tí àwọn onímọ̀ sáyẹ̀nsì fi ka agbègbè erékùṣù àwọn ejò, ìyẹn Snake Island yìí, sí bàbàrà ni pé ẹ̀yà ejò kan tí wọ́n ń pè ní golden lancehead ṣì wà níbẹ̀. Ẹ̀yà ejò yìí sì rèé, ó ti fẹ́ẹ̀ parun tán yányán lórí ilẹ̀ lágbàáyé. Wọ́n ń ṣe ìwádìí nípa oró ejò yìí láti lè máa lò ó fún oògùn ẹ̀jẹ̀ ríru, ìyẹn blood pressure, àti fún ṣíṣe ìwádìí bóyá yóò ṣe tọ́jú àìsàn ọkàn. Àwọn oníwádìí ìjìnlẹ̀ ní lóòótọ́ erékùṣù yìí lè mọ́ ju éékà 43, ìyẹn 43 hectares lọ. Àmọ́ àwọn ejò tó wà níbẹ̀ yóò tó nǹkan bíi 2,000 sí 4,000. Ẹ̀yin náà ẹ wá fi ojú inú wò, tá a bá ní 4,000 ejò wà níbì kan, ká tiẹ̀ ní pé ìjọba ń gba àwọn èèyàn láàyè láti máa dé erékùṣù ejò yìí, ìyẹn Snake Island.
Ǹjẹ́ yóò wù ẹ̀yin náà láti ṣe àbẹ̀wò síbẹ̀? Ẹ dákun, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV, kó lè wú mi lórí pẹ̀lú àwọn iṣẹ́ ìwádìí lọ́lọ́kan-ò-jọ̀kan tí mò ń mú wá lórí àìrìnjìnà. Lóòótọ́, àìrìnjìnà làìrábùkí ọ̀kẹ́rẹ́. Ẹ ṣé púpọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.